Ẹnìkan kú, ọ̀pọ̀ di aláìnílé lórí nínú ìjì ńlá tó jà níta Ògbólú. Àwọn èèyàn ìlú Ìta Ògbólú níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ kò ní í gbàgbé ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 18 oṣù kejì ọdún 2024 tá a wà yìí bọ̀rọ̀, pẹ̀lú bí ẹnìkan ṣe kú tí ọ̀pọ̀ sì tún di aláìnílé lórí nínú ìjì líle kan tó fẹ́ lálẹ́ ọjọ́ náà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, Ògbólú ti Ìta Ògbólú, Ọba Fábọ́rọ̀dé ní kò ju bí 30 ìṣẹ́jú péré tí òjò fi rọ̀, ṣùgbọ́n tí ipa burúkú tó ní lórí àwọn èèyàn ṣeé ṣe kó má parẹ́ fún ọjọ́ pípẹ́. Yàtọ̀ sí obìnrin kan tó kú sínú ìjàmbá ìjì líle ọ̀hún, àwọn ilé nínú èyí tá a ti rí ilé tí wọ́n ń gbé, ṣọ́ọ̀ṣì, iléèwé tó lé ní 200 ló ní atẹ́gùn líle náà ká pátápátá, tó sì ṣe bẹ́ẹ̀ sọ ọ̀pọ̀ àwọn láńlọ́ọ̀dù di aláìnílé lórí. Ọba Fábọ́rọ̀dé wàá rọ ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ ìṣàkóso Ọ̀nàrẹ́bù Lucky Ayédatiwa láti dìde fún ìrànlọ́wọ́ àwọn tó fara gbà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, pàápàá lásìkò yìí tí àwọn nǹkan ìkọ́lé di ọ̀wọ́n gógó. Gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédatiwa àti olórí ilé-ìgbìmọ̀ asòfin Ọ̀nàrẹ́bù Ọlámídé Ọládìjì la gbọ́ pé wọ́n ti ṣàbẹ̀wò sílùú Ìta Ògbólú láti bá àwọn èèyàn kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní gómìnà Ayédatiwa ti pàṣẹ fún àwọn àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì láti bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò àwọn nǹkan tí ìjì ọ̀hún bàjẹ́, kíjọba lè mọ ọ̀nà tí wọn yóò gbà láti ran àwọn tó fara gbà nínú ìjàmbá náà lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.